Bẹ̀m̀bẹ́ ọ̀rọ̀ mo tún gbé kinní ọ̀hún dé o, afọ̀rọ̀kọ́mọlédè bí iye kan ẹni. Ọjọ́ rèé bí àná o tí a kúrò nínú ọgbà bọ́ sínú ayé. Gbogbo mádàmádà ayé bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Onígbàmúgbà, alágbọ̀n mágbọ̀n, kálukú yà lóríta tiẹ̀ afọ́kásáyé. Díẹ̀díẹ̀ òye ayé ń yé wa yékéyéké. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwa náà dòmìnira. Ọmọdé àná ti wá dàgbà nígbẹ̀yìn. Afrogram 9602 Old Student Association, ẹ̀yin ni mò ń ké sí o. Mo ebó títọ́ lòwe àwọn àgbà tán gbógun ọmọdé kì í ṣeré fógún ọdún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọpẹ́ tọ́ sọ́lọ́run ọba tó mú wa wà láyé láàyè àti láàyè re. Ọ̀pọ̀ ló ti parẹ́ máyé, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ. Àwa tí a wà láyé a ò lórí igba, àánú la rí gbà. Bọ́lá ń bá wa dá wa sí títí dòní, ọpẹ́ ló yẹrú títí lọ́pẹ́ tiwa tọ́pẹ́. Ẹni tí ó dúpẹ́ mo ṣe bára ẹ̀ ló wà. 20 ọdún rèé o, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ ṣe. Àgbájọwọ́ ńlá fi sọ̀yà, òṣùṣù ọwọ̀ ló ń pe ṣinṣin. Àìrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà. Dátọ́rọ́ dátọ́rọ́ dátọ́rọ́, ẹ jẹ́ kájọ dátọ́rọ́ kọ́bọ̀ kó dodindi. Little drops of water makes an ocean. Tótòtó òjò ló ń dalagbalúgbú omi, ẹnìkan kì í já wá dé. Àjèjì ọwọ́ kan ò ró ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, bẹ́ẹ̀ lẹ́yọ ẹsẹ̀ kan ò tẹ̀lé lọ gìrìgì. Ẹnìkan ò ní rí pa bíbù lára omi láéláé. Àbòtọ́ lòrìṣà kò dí ìgbín. Ọ̀nà gbogbo lomi gbà wọnú ajere. Gbogbo bí ẹ ti fẹ́ mówó pátá, àgbà iná ò ní wọbẹ̀ láéláé. Ẹ bá mi ṣàmì ọ̀rọ̀. Afrograms yìí ti gbogbo wa ní tẹnìkan kọ́. Ojúṣe gbogbo wa ní láti pé kó tẹ̀síwájú. Gbogbo welfare committee ló ń bẹ̀bẹ̀ pátá wípé ẹ jẹ́ ká jọ ṣe, a ò lè dá a ṣe, kóhun gbogbo lè dùn nígbẹ̀yìngbẹ̀yìn. Afrogram Old Student Association 9602 20 years anniversary reunion. It's gonna be wonderful. Be there.